Ọkùnrin ni wọ́n wò. Kódà àwọn ọkùnrin wa wọ́n ti gòkè. Bẹ́ẹ̀ ni, àfi ká mọ pàtàkì tí bàbá yìí ṣe o.
Wọ́n àgbáyé pè wá pé dòkítọ̀ dòkítọ̀ táwọn bá ṣe nǹkan mi ní bàbá ṣe ẹlòmíràn tó máa lórí ìjókòó bí.
Táwọn bàbá bá ṣe nǹkan ní àbẹ̀tẹ́ táwọn bàbá ṣe, ẹlòmíì ni wọ́n máa pè wá.
Wàláyé, Ọlọ́run mọ̀ pé engineering la study àgbà ní BSc engineering.
Ẹnjìníárì tó jiná.
Àwọn àgbẹ̀ sí àwọn ṣe ń táwọn bàbá ṣe.
Àwọn bàbá wa ṣe táwọn bàbá wa lẹ́sẹ̀.
Ṣúra káwọn wa táàtà wà ní gbogbo wa bẹ̀.
Allah.
Ara tí máa ń kú tá a lọ kí ara bọ̀lẹ̀ wú ní gbogbo eléyìí tá à ń ṣe yóò wúlò. Àmọ́ lápá mi ò kì í kú àbẹ́ẹ̀rí ẹ̀mí ṣẹ́kù níbi àyè tọ́lọ̀ ń bá fi sí, yóò máa rí ní mọ́tòlọ́yí àwọn ìkọ́bùlà, yóò máa rí gbádùn àkọ́kọ́, máa rí ìbámu Ọlọ́run. Àmọ́ náà ìtọ́jà lójú pé bàbá wa inú ẹ̀mí tí ó máa rí ìyọ́nú Ọlọ́run tí wọn. Ọ̀rọ̀lá haúlà. Àwọn wá ti sáwájú wọlé tó kúrẹ̀ nìkan náwó àdúrà àtọwọ́ Alukùránì tá a ṣe, ọwọ́ àdúrà bẹ̀rẹ̀ tá a ṣe àtọwọ́ Alukùránì, gbogbo aná kájẹ́ bẹ́ẹ̀ káwá mú wá bí gbòkó. Ìta ìgbà ńlá ni bàbá ti yẹ gbọ́dọ̀ wọn lọ́dọ̀ Ọlọ́run torí wọ́n kú nínú nìyí. Wọ́n ní wọ́n sì bí mọ́mú wa Ahmad wọ́n ní Ọlọ́run ta'ala. Wọ́n fi lérè wọ́n ní bọ́ọ̀lù ní ìpele mi máa ń lọ tábà kù láyé bọ́ọ̀lù mi máa ń wà. Wọ́n ní wọ́n máa wọ́n ní àwọn ọlọ́mọ rẹ̀ lọ́gbẹ̀rẹ̀ wà ní wọ́n lọ́tọ̀ bàbá rẹ̀. Ẹ̀ ti ṣàpèláì wọ́n wá nípa àríwá olùkùfà. Títẹ̀ ẹ̀mí tó kù láyé tí ọmọ Ọlọ́run tí ò sí lọ, ó nínú náà ní lọ wà àríwá olùmọ́mìn fil janna. Ẹ̀ jáde bá dé bá Muhammad. Ẹ̀mí mọ̀mìnì akíwọlé àwọn ṣẹ́kù wa bíyàsù tíìmù àgbẹ̀rẹ̀ bá fún báyìí ní wìlàyà ti Zaki, àwọn ti Zaki lẹ́lẹ́yìn. Gbogbo àwọn tó abájọ́ mọ bàbá ẹgbẹ́ máa bọ̀ wá síwájú nígbà yìí.
Àwọn náà ti ṣe ìmáàmù ń bẹ, wọ́n ti kírun fún wọn bẹ́ẹ̀ náà. Wọ́n ti bá bàbá wẹ́lẹ́jẹ́ lò, bàbá àtàkọ́kọ́ wọ́n bá wọn lò, tànà wọ́n bá wọn lò, ìjẹta wọ́n bá wọn lò, ìjẹrin wọ́n bá wọn lò. Kódà wọ́n tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lónìí náà wọ́n tún lò pẹ̀lú wa. Látara bẹ́ẹ̀ gbólóhùn àṣẹ là àwọn ẹ̀ ṣe nígbà 11.
Ṣe àwọn ẹlẹ́jẹ̀
Àwọn ẹlẹ́jẹ̀.
Bí òfin sọ̀dì ní ìsúnmọ́ra tó lè mórí sẹ́ni náà. Àwọn ẹlẹ́jẹ̀ àdíkì òfin sọ̀dì ní ìsúnmọ́ra tó lè mórí sẹ́ni náà. ربنا يا إلهي.
ربنا يا إلهي.
Ṣe àwọn ẹlẹ́jẹ̀.
Alìkí òfin sọ̀dì في زمرة المرسلين.
المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات وشاركها ومغاربها خصوصا أهل مكة والمكرمة المنورة. بسم الله الرحمن الرحيم. الله
لا إله إلا هو الحي القيوم
لا تأخذه سنة ولا نوم.
له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا ولا يؤوده حفظهما وهو العلي العظيم. آمين.
Èyí tí wọ́n rí pẹ̀lú wa.
Àwọn bá lè sọ ìpẹ̀lú wa.
Ọgọ́rùn-ún náà iṣẹ́ pọ̀ tí bàbá wa ṣe. Èyí tí wọ́n rí pẹ̀lú wa tí a gbọ́ lẹ́nu pé bàbá wa Bùnì Hábì tí ẹ wí yìí, ìpìlẹ̀ wa láti Awẹ́lẹ́ńjẹ́ náà ni.
الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله أستغفر الله الله الله.
أستغفر الله إن الله غفور إن الله وملائكته يصلون على النبي.
رحيم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم. اللهم صل على
سيدنا محمد الفاتح لما أغلق ولا من سبق
ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم.
آله حق قدره ربك.
لا العظيم. من ذات ما يصفون.
وسلام على المرسلين.
والحمد لله رب العالمين.
وأنه لا إله إلا هو والملائكة.
الله لا إله إلا الله الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله.
محمد رسول الله.
صلى الله عليه وسلم.
غفر لي ربي وجعلني من المكرمين.
المستقيم. هو الذي أنشأكم وجعل لكم السماء والأبصار والأفئدة
قليلا ما تشكرون.
هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن
كنتم صادقين.
قل إنما العلم عند الله
وإنما أنا نذير مبين.
فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا.
وقيل هذا الذي كنتم به تدعون. المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ẹ jẹ́ sọ pé ámínà.
Àmín.
Ìwọ tí wọ́n kàn bá nígbàgbọ́ ní Al-Qur'ani, dákun bá mi sọ pé ámínà.
Àmín.
Gẹ́gẹ́ bí ètò àti gẹ́gẹ́ bí àṣẹ, òun náà ní pé ní táfi ká Kùránì náà lẹ̀.
والمسلمات الأحياء والأموات.
اللهم افعل بي وبهم
عاجلا وآجلا في ديني ودنيا والآخرة ما أفعله أهل ولا يفعل بنا وبهم يا مولانا ما لا له أهل إنك ولو عليم جواد كريم رؤوف رحيم.
اللهم صل على سيدنا محمد النبي
على ما صلى عليه خلقك، وصل على سيدنا محمد النبي كما ينبغي لنا أن نصلي عليه، وصل على سيدنا محمد النبي كما أمرتنا أن نصلي عليه. اللهم مغفرتك أولى من ذنوبي ورحمتك أولى من عملي. لا إله إلا الله وحده لا إله إلا الله وحده لا شريك له.
لا إله إلا الله له الملك وله الحمد.
لا إله إلا الله ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم. سبحان
الله.
Bẹ́ẹ̀ bá wá lẹ́ ṣàdúrà fún yóò rí kéná, èyí náà ní gbalada. Ó túmọ̀ sí pé ìtawà ṣe yìí, àwọn àdá ṣe ká lè gbalada lọ́dọ̀ Ọlọ́run ni. Láti ọ̀dọ̀ àwọn ọkùnrin bíbà yìí, kí a máa mú owó àdúrà bọ̀ wá bíbà yìí. Gbogbo àwọn ọkùnrin látòkè délẹ̀, gbogbo ibi tá a bá wà, àwọn ọkùnrin ẹjẹ́ nìyí kí a máa mú àdúrà náà bọ̀ wá síwájú. Gbogbo àdúrà tí wọ́n ṣe yìí, kọ́lọ́ mọ́sà múlá bẹ́ẹ̀, kọ́lọ́ mọ́sà bá mẹ́rin bàbá wa Bunyamin Muhammad Thani, wala hawla wala quwwata. Ọgbà sọ amínà.
آمين.
Ká ní ighfir lahu ya Rabbana.
اغفر له يا ربنا.
Warhamhu ya ilahana.
وارحمه يا إله.
Khalifat Muhammad Hussein wọ́n ti dé bíbà yìí pẹ̀lú 1,000 naira ọmọ náà bí àwọn títí bàtà wọlé léyìí. Ọlọ́run mọ́sàbà wa kí wọn.
آمين.
Wọ́n ní fi ní òun fi dárí ní ọ̀la. Ọlọ́run mọ́sàbà wa kẹ́ bàbá wa náà. Ọlọ́run mọ́sàbà wa foríjì wọn.
آمين.
Wọ́n ní fi ní òun fi dárí ní ọ̀la.
وادخل في دار العلا.
Wọ́n ní wí kútùbà tàwọn náà lélẹ́yìí. Ọlọ́run mọ́sàbà wa kẹ́ bàbá wa. Ọlọ́run mọ́sàbà wa foríjì wọn. Ọlọ́run mọ́sàbà wa yọ́nú sí wọn. Ọlọ́run haúlà. Gbogbo àwọn ìyá wa náà wọ́n ti ní lọ́wọ́ gbé ìyá tó kù náà. Gbogbo ẹ̀yin ìyá wa tó kù. Gbogbo wa pátápátá. Ẹ jẹ́ kí a máa mú àdúrà náà bọ̀ wá. Ọlọ́run mọ́sàbà wa kẹ́ bàbá wa. Ọlọ́run mọ́sàbà wa dùn wọ́n. Ọlọ́run mọ́sàbà wa yáàfin wọn. Ọlọ́run haúlà. Wala quwwata illa billahi. Gbogbo wa náà bá ló kú ọ̀rọ̀ Ọlọ́run mọ́sàbà wa káwọn tiwọn náà. Ọlọ́run kọ́ yáàfin wọn. Ọlọ́run bá wa foríjì wọn. Ọlọ́run haúlà wala quwwata illa billahi. Ìwọ náà mọ́sàbà owó àdúrà, owó kútúbà, owó kútúbà tí wọ́n ṣe òun ni wọ́n mú wáyé. Ọlọ́run mọ́sà ìgbà fún wa. Lábẹ́ bẹ́ẹ̀, èyí tó kúrò ní ká máa lọ síbi lẹ́kṣọ̀.
Ìyẹn jẹ́ kíkí tọ́lọ́run.
Tọ́lọ́run.
A lè kí Ọlọ́run bó ti tó tẹ́lẹ̀ báwa ti mọ̀ là á kí wọn.
Masha Allah.
Assalamu alayka ayyuha nabiyyu
Anabi Muhammad Yorùbá Anabi.
wa rahmatullahi wa barakatuh.
Òjò kí àti ìkẹ́ kó máa ṣẹ̀ sórí kábàrí Anabi dáadáa.
Kíkí ẹlẹ́ẹ̀kejì kí ẹjọ́ ta nábọ̀ wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò sí nítorí rí ká nẹ́bí tó lè ga ju gbọ́dọ̀ wí lọ, tó rọ́bà tó ní ànẹ́bí tó fi kì í.
Nítorí kí Anabi.
Ẹlẹ́ẹ̀kẹta, assalamu alayna wa ala ibadillahi
Gbogbo ẹ̀yin ọlọ́ náà gbogbo yín la kí.
Àtàfà àti mòmìnì àti mùsùlùmí àti gbogbo wa pátá àjọmọlẹ́yìn ànẹ́bí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ọlọ́mọsọ̀rọ̀ àti láàrin ìṣẹ́jú díẹ̀.
Àmín.
Lóòótọ́ ikú tó wà sí nígbà tí animalization tá à ń pè ní civilization ti gbé nísìnyí, ikú ò tó wà sí mọ́.
Ikú ò tó mọ́.
Torí tí ikú bá tó wà sí ni àní ráwọn tí wọ́n lọ sìnkú tí wọ́n tún mú láìlọ́ọ̀nù ṣe sí láyé.
Wọ́n mú láì náà ṣe ìgbẹ́lẹ̀ lómi tó ta nọ́mbà òkè.
Àwọn tó wọ́n ń dàdúgbò rú ní tí wọ́n ti ń jà lọ́wọ́, one spanner loss.
Tànà wá àtìlẹ̀.
Padà wá mọ́ṣá o.
Ládàrà lílmárì.
Kò ní bàjẹ́ fún ẹ.
Bá dàlímọ́tì yẹn kànú há.
Ìyàsíkúnnù wá.
Ìlà lẹ́tí kàdé kọ́bù láàlì máa ti bá níyà.
Lẹ́tí kánà pẹ̀lú lálìmọ̀ òtí bá níyà.
Wàyí bàná àbíkẹ́yìn tọ́ba màsíkànù há. Wàyí bàná àbíṣàrí kàdé.
Bá níyà.
Wàyí bàná àbíṣàrí kàdé bá níyà.
Àfáàní sọ fún pé láàdára lè márì.
Ládàrà lílmárì.
Kò sí ilé tó ń lọ. Tó bá kò láyé ta wà yìí.
Bàdàlì máa ti ẹ̀mí kánú
Kò sí ilé tó fẹ́ gbé. Tó bá jẹ́ sípẹ́tà tí bàbá wa yìí wà nílé ayé. Gbogbo ohun tó yẹ kí wọ́n fi bíldì ilé àlìkìyámọ̀, wọ́n fi ṣe fàájì láyé mi. Gbogbo tájọ́ kan ṣe lọ́sàn-án yìí, ó useless, kò wúlò. Ládàá àlùmọ́rì, kò sí ilé kan fún ẹ lọ́run yẹn. Ipò o lè bá o lè ṣeré ẹ̀dọ̀ ọmọ ọdún 10, ọmọ 50 years, ó tètè mọ́ náà. O lè ṣeré 20 years, kódà ẹlòmíì ṣeré wọn 40 years, tọ́wọ́n padà ṣáánú ẹ̀ tó padà ṣiṣẹ́ kù láyé. Ìyẹn la kíkú oríire. Àmẹ́ni fi iṣẹ́ ṣe tó ṣe iṣẹ́ láàárọ̀ tó bá ṣeré gbẹ̀yìn ayé ẹ̀ kò níbi tó ń lọ. Ohun tí bàbá wa yìí tí wọ́n fọjú ayé wọn ṣe, òun ni lẹ́tà padà gbé wọn sí yẹn o.
Wàyí bàná àbíkẹ́yìn.
Ó ní ìbàdàn àbíkẹ́yìn tó bá jẹ́ oore lọ kọ́ kalẹ̀ fúnra ẹ̀.
Tọ́ba màsíkànù há.
Ìwọ náà rí pé sàárè ni wọ́n gbẹ́ lóòótọ́. Èkó la wà yìí, bí wọ́n dé àbárì, wọ́n dé òkè súnà, tó bá sún síwájú, wọ́n lè lọ gbẹ́ ipò yìí. Àmọ́ tó ṣẹlẹ̀ kó rí abẹ́lẹ̀ náà ní ní àkàlà kí wọ́n kú. Ọba àrà bọ́ọ̀tì ẹni 10 million, abẹ́ẹ̀lẹ̀ ló wà. Wà fi àná ìdùnkún ibẹ̀ náà lọ́ máa jẹ́ sí. Wọ́n ní àlọ́kùnrin jókòó ta ara ta ní gbogbo orí bẹ́ẹ̀ náà ni wọ́n ti gbé ẹ jáde. Wà á fẹ́ràn ìjáde la áríwù àsìkò ọ̀là hàn. Àdéhùn tó náà ṣe nìyẹn pé níwájú ìjọ kẹyìn nínú ilẹ̀ lórí yóò ti ta gbogbo wa síta. So wá ní bó ṣe lè wù kí ilẹ̀ yẹn há tó bá fẹ́ mọ tó pè ní sáré, lọ sí àwọn Muslim cemetery irú yìí tó wà ní Ọ̀fadà. Sọ́rọ́ àwọn eléyìí sáré ọmọ sàlẹ̀ kó àwọn ẹ̀ka lè tẹ̀lé òkú ọba àwọn ẹgbẹ́ kan. Àmọ́ bí táwọn sọ̀rọ̀ wọ́n máa tiẹ̀ bọ̀ ẹnu bí tó tiẹ̀ bọ̀ yẹn náà lọ ní. So wá ní tó bá wá tiẹ̀ bọ̀ gbẹ̀tán wà ní bàná àbùkẹ́rì.
Tọ́ba màsíkànù há.
Tó bá yẹ pé kàtó wà láyé, Ọlọ́run mọ̀ ẹ́ wọ́n náà mọ̀ náà. Ó sí lọ́run, ó tẹ́bí ṣe, ó tára ṣe, ìjọ ò bàjẹ́ lọ́wọ́ ẹ̀, o ò ṣe bó o bá pábò bá bú lẹ́sẹ̀. Inú àwọn èèyàn dùn pé adùn bá ní má tòṣì ní ẹ́. Tọ́ba màsíkánà, wàá rí pé sàárè ẹlẹ́gbẹ̀ẹ́ kan yóò di mansion, yóò di duplex, yóò di Banana Island, yóò di Ìkòyí, yóò di Lẹ́kí, yóò di Màgódò.
Allahu Akbar.
Ẹlẹ́gbẹ́ àwọn kẹ́sẹ́ gbogbo bẹ̀rẹ̀ àbá àti ní kọ́sọ́mà ni. Wọ́n fi yẹn lẹ̀. Àmọ́ wà ìbà náà àbíṣẹ́rì.
Wàyí bàná àbíṣàrí.
Tó bá jẹ́ sí pé òun tó dáyé ẹ̀ ṣe ọmọlọ́mọ tó fẹ́ gòkè ló rẹ̀ wálé.
Wàyí bàná àbíṣàrí.
Ta ló máa ń bí wọn nú?
وإن بنى بشر.
Wọ́n ní ẹ̀kọ́ wá kírun ní àfẹ́ ṣàṣàdúrà kọ́rọ̀ fún wa mọ̀nà.
وإن بنى بشر.
Abájí work, olówókòwò work, òkè gbogbo work, ìsàlẹ̀ kó work, lábíàjì work, ọbalẹ̀ndé work, Ìdúmọ̀tà work, kò sí kankan tó mí síbẹ̀.
وإن بنى بشر.
Orí tó mo ṣẹ̀ṣẹ̀ kó máa ọmọ ní ọmọ náà tí ìmọ̀ ní kọ̀ọ̀kan kú ìjọ tó bá ti yá ló yá. So ikú yẹn o, ọbẹ̀rún fún wa kú, ọbẹ̀rún fún wa kú, àmọ́ tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ikú, àpá ní tó bá yẹ kó bá ti kú tó ti tán ni, ikú ò bá jẹ́ sí mi.
Masha Allah.
Àmọ́ wà á yìí ná, ìzá mítì náà bìrì sí náà, wà náà sí ọlọ́bà àdàzà àǹkóòrò lè ṣe ní. Wọ́n máa jí gbogbo wa. Wọ́n máa jí gbogbo wa pátápátá. Wọ́n máa wá béèrè lọ́wọ́ wa kí láǹfààní ṣe.
Allah.
Ó ní yá ayọ̀ alladhina amanu la tatawallaw qawman ghadiba Allahu alayhim qad ya'isu min al-akhirah kama ya'isa al-kuffar min ashabil qubur. Ọlọ́run ní mo pè é tẹ́gbà tí nítorí.
La tatawallaw.
Ẹ má mú àwọn tí wọ́n Ọlọ́run bínú sí, ẹ má mú wọn láàyò. Qad ya'isu min al-akhirah, kí wọ́n ṣe tọ́lọ̀ fi bínú sí wọn, wọ́n lu ayé tàbí ọ̀run. Ọlọ́run náà wọ́n wá fẹ́ fi wọ́n wé lọ́dọ̀ àwọn àgbà wọn pè ní nípa ní tẹ̀síbí, wọ́n fẹ́ fi jọra wọn pé àwọn tí mo bínú sí tó lu ayé gbàgbé ọ̀run yìí, àwọn wo mo lè fi wọ́n wé káàmà ẹ̀yà ìsàlẹ̀ kò fà ní àṣì àbẹ̀. Gẹ́gẹ́ bá àwọn kèfèrí ṣe gbàgbé òkú wọn sí sàárè, tọ́lọ̀ ń bá ní ẹ má gbàgbé òkú sí sàárè, sọ́ni ẹ máa lọ síbẹ̀ wò.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Ó ní ọmọ lọ wù náà.
Allah.
Ṣàdúrà fúnjọ́ tó bá ti kú. Wọ́n bá wù ẹ́ ṣàdúrà jọ́ kejì, ṣe kẹta, ṣe kẹrin, ṣe karùn-ún, ṣe kẹta.
Ẹ̀dá nìjọ́nà láìkú.
Láìkú.
Ọjọ́ múra sẹ́ẹ̀sì kò lè rọ́nà lọ.
Kò lè rọ́nà lọ.
Ẹgbẹ́ múra máa wà kò lè rọ́nà lọ.
Kò lè rọ́nà lọ.
Bẹ́ẹ̀ máa ṣayé àbíkóṣe
Àfikóṣe.
Ẹ̀dá máa ṣàyè Ẹ̀dá nìjọ́nà láìkú.
Àfikóṣe. Láìkú.
Ẹ̀dá nìjọ́nà
Láìkú.
Àlìjànà ní kó jẹ́, àlìjànà ní kó jẹ́, àlìjànà ní kó jẹ́. Ilé rere tí bàbá ó fà bọ̀ sí, àlìjànà ní kó jẹ́. Àlìjànà ní kó jẹ́.
Àlìjánà ni kò jẹ́.
Àlìjànà ní kó jẹ́.
Àlìjánà ni kò jẹ́.
Ilé rere tí bàbá ó fà. Ọ̀nà Muhammad al-Awwal, Muhammad al-Thani, àwọn ni wọ́n wà ń tà yìí. Nígbà wọn tàbá bá yìí bá wọn náwó àdúrà. Ládàá táàrí láti ní ìta ìṣèlú ọlọ́pàá tàbá ọmọ bàbá wa Muhammad Thani bàbá Bunyamin ọlọ́pàá. Rọ́bíà Àyìnkẹ́ àpèrè bọ́kú bọ́ọ̀lù àdìyàfí ẹgbẹ́ náà tóbi. Àkíwọ̀n.
Rimada alaika ya Sheikh Zaki nagwiri ilahi qabrahu wagbiri lahu Sheikh Zaki. Ìjókòó àfa Ṣakí la wà. Bàbá wa tí wọ́n lọ lé inú àwọn ìmísí àfa Ṣakí ni wọ́n wà ní Tajalliyatul Kubra.
Àbá wa àgbèrò, bàbá wa àgbèrò tó wọ́n láti lù Ṣakí, ẹlẹ́gbẹ̀ẹ́ gbọ́dọ̀ tóbi.
Rimada alaika ya Sheikh Zaki nagwiri ilahi qabrahu wagbiri lahu Sheikh Zaki. Ìjókòó àfa Ṣakí la wà. Bàbá wa tí wọ́n lọ lé inú àwọn ìmísí àfa Ṣakí ni wọ́n wà ní Tajalliyatul Kubra.
Allahu Akbar. Àwọn àbíbà Muhammad Hussein, àwọn àti General, àwọn àjàwọ̀ Firdaus, àwọn ẹ̀rí Alagosi, àwọn àti General, Masha Allah, Alhamdulillah, àdúgbò bọ́lọ̀ wọn bá. Gbogbo wa pátápátá, ẹgbẹ́ àánú Olúwadé, tí àlàáfíà wa tí wọ́n kàkà ọ̀rọ̀ bíà, tí wọ́n dé nẹ́tíọ̀n bẹ́ẹ̀, wọ́n ní owó rèé,
₦10,000 òun ni wọ́n mú wá àlàáfíà wọ̀rọ̀bíà bàbá wa. Ọlọ́run àti bàbá ọlọ́run àṣàbọ̀ ọlọ́run àti bàbá ọlọ́run àṣàbọ̀ àgbẹ̀tẹ́ ìyá wa tí ń ṣe é rí lẹ́yìn ọgbà àtìbáwò. Àlàáfíà wa ìyá wa tí ń ṣe é rí àlàáfíà wa ọlọ́run àtìdẹ́lẹ̀ wọ́n máa tó kùnà wa bísímìlá ẹja support, ẹja support. Wọ́n sọ̀pọ̀tì bàbá wa àti dání, àlájà wa nọ́ọ̀sì tí dání, ààrẹ ẹ̀mí, ọ̀ṣàwà. Bàbá wa abẹ́rẹ́ láti lè sàkí, àwọn àgbà sọ̀pọ̀tì yìí. Ẹ̀ṣẹ́ kò wà bí láti dín, àwọn àgbà sọ̀pọ̀tì yìí.
Ọkùnrin ni wọ́n wò. Kódà àwọn ọkùnrin wa wọ́n ti dèkù.